Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire. Kẹ́kùn mi máa dalẹ̀, káyọ̀ mi tó dé, sọ mi dojúlówó ọmọ. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Ìwọ orí mi o.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ Wọ́n lọ́jà ayé ń ta wàràwàrà, mo bá wọn ná jẹ́ ń rere jẹ láyé.
Orí wo bí rere gbé mi dé ọmọ. Mo bá wọn náà.
Bó di dandan kí n jìyà kí n tó jọrọ̀, mi ò fẹ́ yìí tó máa pẹ́ títí.
Ọlọ́run
Ẹ̀rín ń bẹ́ lẹ́nu mi ó, tó lè tilẹ̀kùn ẹkún pátá.
ó ń bẹ tó lè tilẹ̀kùn ẹkún ara ń
Ara ń bẹ́ nínú mi ó, tó lè pàṣẹ bí ọba o, ọba aládé, sọ mí dojúlówó ọmọ. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀.
Orí mi gbé mi débi ayọ̀.
Chief, I'm so sorry, sir. Ṣe rí attitude táwọn ọmọ yẹn put up, ṣe ló dàbí gbà pé wọ́n ń ṣeré. Nígbà táwọn officers tó fẹ́ lọ arrest wọn gan tó débẹ̀, bó ṣe ń ṣe gan kò rí ìyá wọn náà, wọ́n ti gbà tá a kó wọn débì. Ẹ má bínú, ṣe rí kinní yẹn náà kò rí ìyá wa náà ló fà á tó fi resort sí ibi tó dé yìí.
Ṣeré Alábí, ìwọ ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ìwọ ló ṣe tó jẹ́ kí ọ̀rọ̀ yẹn kọjá tébù yìí. Ṣé bí ọlá pé o mọ̀ mí rí, èmi pẹ̀lú ẹ̀ a close, ló jẹ́ kí o mú case yẹn tó jẹ́ kó jọ kọjá tébù yìí.
Bẹ́ẹ̀ni.
Ayé social media la wà. Tó bá jẹ́ lómi ni kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, wọ́n ti yà wọ́n, wọ́n ti gbé sí kinní. Èmi dẹ̀ rèé, ìdọ̀tí olórúkọ ló ń wá káàkiri. Wọ́n kàn wá stain lẹ orúkọ èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yìí, anyway, màá mọ bí ṣe máa ń dùn case wọn.
Mo ẹ jẹ́ ní láti dúpẹ́ torí bí bàbá náà lè jẹ́ Fèmí náà, èmi mo mọ lórí tẹ́ ti ṣe fún mi. Àwọn náà wíwà tó wà mí ń sìn tó bá máa fi délé, mo sure pé ó yẹ kí àwọn náà kí brain wọn ti reset, torí àwọn guys mi wọ́n ṣeré pẹ̀lú wọn díẹ̀, but ẹ bá mi look into the situation, sir.
Màá look into it. Èmi á rí lè pè wọ́n jókòó, máa bá wọn sọ̀rọ̀.
Okay, sir.
Nítorí èmi gan mi ò fẹ́ kán borúkọ mi jẹ́. Mi jókòó, máa bá wọn sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run wà pẹ̀lú yín. So ẹ jẹ́ kí n pè wọ́n á lè máa tẹ̀lé yín lọlé ṣe
Ẹ ṣé, thank you. Mo appreciate that. Thank you.
Mọ̀nsúrù, máa bọ̀ lọ́fíìsì nsìn. Máa bọ̀.
Alabi, o ṣé o.
No problem, sir.
I am very, very
Ẹ má worry. Ah, bàbá mi lè jẹ́.
Kí ló tọ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ti gbọ́?
Gbé kí ni? Kí ló ṣẹlẹ̀? Àbí wo ni pé ìjáyà?
Daddy ti dé.
Sórí ẹ burú ni, ṣé nǹkan mo sí géètì fún wọn ni? Ṣé ìmọ̀ kan dé ni? Kí ló ṣẹlẹ̀ gángan?
Ẹ wò é, farabalẹ̀. Wọ́n ní àwọn bọ̀dá Favour àti bọ̀dá Fọlá wọ́n jà ní gate estate. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jà gidi. Wọ́n wá kó wọn lọ sí police station. Òun ní dájú lọ sí police station nísìnyí. Wọ́n padà wálé, inú rẹ̀ ń bí wọn gidi.
Mo dárò. Àbí irú àwọn ọmọ wo rèé? Irú àwọn ọmọ wo rèé? Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bára wọn jà lẹ́nu géètì kó tó dọ̀rọ̀ ọlọ́pàá dé.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé táwọn ọmọ yìí ń ṣe báyìí? Kí ló dé tí wọ́n kó bàbá wọn sínú ìrònú? Kí ló dé tí wọ́n ń fojoojúmọ́ ayé wọn jà? Wo sórí tí o fẹ́ gbòòtọ́, ṣé èso tọ́ fún ọ? Ó ṣọ́ra rẹ ni o. Ṣe jẹ́jẹ́ bí mo ti ń wí fún ọ, ṣe jẹ́jẹ́ o, kẹ́ni ìtàn má bàa dẹ́ni ìgbàgbé.
Mo ti gbọ́. Ah!
Ṣé o gbọ́?
Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ò ní jẹ́. Owó tí mo ní mo ń yẹ ọ yìí tó ń pè káàkiri, tó ń yọjú lé kiri, bọ́gà bá fi lè mú ọ, ó jẹ́ tọ́nù. Ní ìní sọ jù bẹ́ẹ̀ lọ, ibi bá wò ó yọ lọ yọjú. Ìwọ ló mọ̀.
My point is, ká ní pé àwọn èèyàn ò stop yín níbi tí ẹ wà yẹn, ẹ bá máa jà lọ àbí? No, ṣe ẹ bá máa jẹ, ẹ máa exchange ẹ blow.
Papa, you dey fall my hand now, I go dey fight with this one. Màá máa bá mi ilé ìjà. Èmi ò lè bá ìjà náà. Ọlọ́run, mo fẹ́ pa yìí. Mo fẹ́ àwọn kíra.
O fẹ́ kí wù.
Máa pa ìlà. Ó wà fún mi Ọlọ́run, mo máa pa ilé ìlú kéré náà.
Àbí kò dá fún ẹ.
Ọlọ́run.
Mo sọ bàbá ẹ fẹ́ kú ṣàbá ẹ. Èmi máa ní.
Èmi, Ayé bàbá ẹ̀ máa yẹ yìí.
Àwọn bàbá ẹ. Ọmọ kí mo ṣe nù ẹ last week.
Èmi, wọ́n bí ẹ, ayé bàbá ẹ̀ máa yẹ yìí.
Kò ní wọ́n náà bá ẹ.
Ah, that is see as e dey lie, see as e dey lie. Ẹ sọ pé kó fẹ́ yẹn wọ̀, mo pa yín o. Mo bá wọ̀ ẹ. Bọ́ ẹ yẹ ọ̀rọ̀ fẹ́ yẹ ọ̀rọ̀ tí kò bá sápá lè fẹ́ yẹ ọ̀rọ̀. Aṣọ ẹsẹ̀. Ẹ̀rọ ẹ̀rọ
Ó yà
Wọ́n bí ẹ ọ̀rẹ́ ṣẹ̀rí. Ó yà wọlé wọ̀ kí ló wọ́n rẹ̀.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Come in. Doctor, yeah. No, you're good.
Oh, doctor, sorry. Ẹ jọ̀ọ́, báwo ni ara pop ma?
Ẹ take it easy. Ṣẹ̀rí, daddy mi ti ń get better. The only thing tó kàn ṣẹlẹ̀ ni pé wọ́n wà short of blood.
Blood, short of blood kẹ̀.
Wọ́n ní wọ́n tó ṣe pọ́n légbò tó jẹ́ pé ẹ̀jẹ̀ wá ń jò ń bẹ̀ or whatever, kílẹ̀ fíw kí ló lè fa short of blood or anything.
Oh, ẹ tẹ̀rí doctor, tó bá jẹ́ ti blood ni, ẹ má worry. Èmi máa donate and my papa. So rest assured.
Kò já.
Ah.
Ààrẹ ò kí ń balẹ̀, wọ́n máa ṣe bálabàlá òṣì. Ṣé o ní làákàyè? Mi ò gbà rárá lọ́wọ́ ẹ̀ máa gba roughly 5 years. Ẹ́ so ìwọ o ní làákàyè pé ẹ̀jẹ̀ tèmi ló máa bá títí daddy mu ju ti tiẹ̀ lọ. Ẹ̀jẹ̀ mature mind ní daddy need now. Ṣé ẹ̀jẹ̀ ọmọdé, ẹ̀jẹ̀ oníjàgídíjàgan, ṣé o rí bó ṣe rí? Kò lọ fún wọn lẹ́jẹ̀ kí bàbá yẹn wá dìde lọ hospital kọ́ máa jà kiri àdúgbò. Máa lò làákàyè ẹ̀ ṣùgbọ́n. Doctor, on his first child, mature ẹ̀jẹ̀ ẹ̀rí bí mo ṣe ká ẹ̀rọ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi, ẹ̀rí bóun ṣe ń sọ̀rọ̀ gbàgbà òkì kọ́ lọ fún daddy rẹ̀ jẹ́ kí bàbá yẹn máa ṣe woro sí woro kiri. So màá donate blood yẹn fún wọn. So just
Ẹ ṣáà take it easy. Nǹkan tó máa ṣe ń sìn pé ẹ lọ sí lab, máa pè wọ́n sí mi, so wọ́n máa take sample.
No problem. Nígbà tí wọ́n ṣe pé dìde ní sójà yìí. Dìde tó ṣú ẹnu pọ̀. Kí ni?
Okay. Ẹ ṣé gan-an ni.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi
Doctor, how far?
Ó yẹ kí a ti fún yín lẹ́jẹ̀, but I'm really surprised with the result of ẹ̀jẹ̀ àwọn ìta.
Nǹkan tí mi pẹ̀lú ẹ̀ discuss ni pé a máa wá blood donor fún mi and I will pay that person. A sọ̀rọ̀ pé ó máa máa test ẹ̀jẹ̀ àwọn ọmọ ẹ̀. Ah, okay, kí ni result ẹ̀ gan?
Ṣẹ̀rí àwọn ọmọ yín méjèèjì, kò sí ìtẹ́ ẹ̀jẹ̀ wọn bá ti mú rárá.
Which means they are not true children. Doctor, get me the blood donor, okay? About the children. You are my family doctor, so you know about me, all right? Get me blood donor and I will pay.
Oh, okay, sir.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Sórí, ká ní kò kí n ṣọlá àwọn doctors yẹn. Ó mọ̀ mí náà, wèrè tí mo bá bá ọ̀bọ yẹn fà. Wọ́n mọ̀ ọ̀gbà táwọn doctors ṣàbẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí lọ́tún lósì pé kí n jẹ́ kó fẹ́ jẹ yẹn lẹ́nu kan ṣe fíl pé ṣáàjẹ́ fílmù gbàtọ́ bá rẹ̀ ti ń bẹ̀yàn fún ẹ má dàbí aláṣejù. Dẹ̀ mo tún àrò pé kò ní da kéèyàn gbé ṣe lé bọ́ síta. Mo ṣe decide láti gbà. Dẹ̀ mo dẹ̀ tún rò tábà ní karò náà tó bá fún bàbá lẹ́jẹ̀, ẹ̀jẹ̀ kan náà ni, tẹ́nu wá fún bàbá lẹ́jẹ̀, ẹ̀jẹ̀ kan náà ni. But trust me, ká ní kò ń ṣe torí àwọn doctors yẹn ni, wàláì máa bá wò.
That's true.
Ṣùgbọ́n kí bá ti ń bá ọmọ yẹn bá fa wàhálà bá máa ń derive pleasure ń bẹ́ẹ̀ ni.
Ah, bọ̀ ó dà bó ṣe ṣe yẹn. Then ó ti ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ láti ọjọ́jọ́ ẹ̀.
Ẹ̀ kí nìyẹn?
Ṣé ìgbà tí mo sí Uncle Fọlá kú ni daddy fẹ́ ìyàwó mi, àbí ṣán fẹ́ ìyàwó mi, ìyàwó méjì papọ̀ at once ni?
But question tó bẹ̀rẹ̀ funny gan.
Wow.
Like, àgbà tèmi àti ẹ̀sìn mọ̀ rẹ wá. Ṣé mo ever sọ fún ẹ rí pé bóyá daddy mi níyàwó méjì or something?
Eh?
Yes, same mother ló bí mi àti Fọlá náà. Fọlá lẹ̀gbọ́n, èmi làbúrò.
So ọmọ ìyá
Ọmọ bàbá lẹ́yìn méjèèjì.
Yes, same father, same mother.
But mo máa ń gbọ́ pọ́n máa ń sọ pé ọmọ ìyá méjì ò kì í réwélé. Ẹ̀yin ẹ máa ń réwélé ni o. But kí ló dé tẹ́yìn méjèèjì ò like ara yín?
Ṣòro, wọ́n ní ẹjọ́ kì í jẹ́ tẹ̀lé ká má mọ̀ dá. To be honest, to be very very honest, Fọlá like me.
Yeah, no.
Èmi gangan ni mi ò like Fọlá. Tí bá dẹ̀ ti ń bá Fọlá jà, inú mi máa ń dùn ni. Because mo máa ń feel pé mò ń ṣe nǹkan tó right, máa ń fi pé mò ń gbára mi lẹ̀. Ok, ìwọ ló béèrè ọ̀rọ̀. Màá dẹ̀ fún ẹ ní, màá ṣàlàyé fún ẹ lẹ́kùnrẹ́rẹ́.
Okay.
Ṣòrí nígbà tá a wà ní kékeré, nǹkan kan ṣẹlẹ̀. There was this particular day, èmi àti Fọlá a jọ ń jẹun. Wọ́n jọ bóúnjẹ fún wa sínú abọ́ kan náà, àṣẹ̀gbọ́n àtàbúrò àdẹ̀jọ́ ń jẹun. Oúnjẹ tó bùlẹ̀, ẹran méjì ló wà ń bẹ̀. Èmi dẹ̀ jẹun, wọn kí mo kí n pẹ́ yó. Mo dẹ̀ jẹun, mo dẹ̀ yó tán. So má ṣe jẹ bí ṣíbí mélòó kan, mo ti yó. Then the next thing, gbàtọ́ pé ẹran méjì ló wà ń bẹ̀, lẹ́yìn ẹyọ kan for me, ẹyọ kan for Fọlá ni. Mo dẹ̀ fẹ́ jẹ ẹran. Fáwọn parents àṣẹ ní pẹ́pẹ́sẹ́ o, mi ò lè jẹ ẹran nìyẹn o. Ah, I was like, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Mo ti yó now, the next thing kí n jẹ ẹran, kí n dìde. Wọ́n ní rárá, àfi tí Fọlá bá ṣẹ̀ṣẹ̀ jẹ ẹran tó bá mú ètò lèmi tó máa jẹun, lèmi tó máa jẹun.
Nítorí kíni?
You won't believe I waited for Fọlá for another 30 minutes because Fọlá máa ń slow. Mo ní ìdá ti dúró for another 30 minutes kí Fọlá tó jẹun tán, kó tẹ̀sẹ̀ wá jẹun tó wù, kémi náà tó ẹ̀ṣẹ̀ wá jẹun. So ìgbà tí àwa jẹun tán, ọmọ pé they were very inquisitive. Ah, mo á rò pé, ah, kí ló ṣẹlẹ̀? Mo á pa àwọn parents wa. Ok, why tó ṣe máa rí bẹ́ẹ̀ tó jẹ́ pé tí Fọlá ò bá jẹun, èmi ò lè jẹun? They were like, ẹ pẹ́pẹ́sẹ́ o, òun lójú mi lọ o, àgbà ni o, àgbà ló máa ń kọ́kọ́ mú nǹkan o. Then tí ọmọ kí ló máa ń fàgbàlagbà ṣe, wọ́n máa fi ń rí ọmọdé jẹ. Báwo lẹ ṣe máa fàgbàlagbà? Ọkùnrin ni, ọkùnrin ni mí. Nǹkan tó bá wà entitled sí lèmi náà wà entitled sí. Ṣùgbọ́n kìíní yẹn ṣáà wá ń ṣẹlẹ̀ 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 bó ṣe dùn ká ẹ̀hẹ́n. So Fọlá máa rẹ́ mi jẹ tó dípò jágbàlagbà. Tí mo ṣe wí, kí ni mo lè ṣe tí mo lè fi gbára mi lẹ̀? Tí mo ṣe máa ń sọ di wèrè mọ́ lọ́wọ́ náà, kí ni ìyẹn dẹ̀ la fi grow. Nǹkan tí mo ta continue continue ta fi dàgbà. Òun náà dẹ̀ yà tí bá dẹ̀ ti fún báwọn náà fún mi back to back. Ọ̀dọ̀ kémi náà wà láàárọ̀ mi lọ́rùn.
But èmi ò fi pé solution nìyẹn náà, and nǹkan tó ṣẹlẹ̀ yẹn, it's just a small thing.
Baby, solution nìyẹn. Sórí ìgbà míì wà, gbogbo nǹkan kọ́ ni sùúrù máa tún ṣe. Sórí àwọn nǹkan mi tó bá ṣe gbọ́ fún gbígbóná báyìí bá ìwọ náà mú gbóná wà dá padà. Tó bá ti dá padà tí kan báyìí kan máa tẹ̀ fún kan ní wípé Fọlá na Fọlá dey bend for me now. Wo baby, fi mí lẹ̀, jẹ́ ń fún back to back. So tí wọ́n fún mi kí sàn kí ló ṣe é ṣàmì jẹ náà.
Ah, àbí kọ́ lóun ṣàánú mi. Ah, Mọ́ríámọ̀ tó sọra rẹ̀ di Mariam.
Bọ̀dá lè jọ
Mọ́ríámọ̀ bóòní ẹ kóyákóyá ló ṣe ni.
ẹ tún dé, ẹ máa lọ. Àìbò wa ni, màá tún wá wọ̀ ọ̀rẹ́ mi tó bá tún yá.
Ọ̀rẹ́ rẹ nìkan ló lè wá wò, lè wá wò mí.
Kí ni tiyín tó máa wò yìí?
Ẹ má ṣe yọnu, ṣe bọ́fíìsì yín náà kúkú lélẹ̀, màá wẹ̀ yín náà tí wọ́n ti wá.
Àbí ibo làwa fẹ́ lọ, àárí bí lọ.
Mo jẹ́ ìṣe ẹ wo, mò ń bọ̀ o.
Ẹ mọ̀pẹ́ o, mọ̀pẹ́ o. Ẹ̀yin wọn rí bákan náà.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire, kẹ́kùn mi máa dalẹ̀, káyọ̀ mi tó dé, sọ mí dojúlówó ọmọ.
Kí ló ń wò?
We are celebrating you. Baba, see this dance. You like it? Baba, you Baba, I we are celebrating your wedding.
Give it to me. Yeah.
KPI ṣé gbà mí.
Bímọ kan o, kábẹ́yìí tí ó ṣàyè lóore máyédẹrùn. Ojúlówó ọmọ, ojúlówó ọmọ. Ọlọ́run fún kẹ́yìn tí ó tara mi jáde má ṣe pa mí.
Papiroro. Jayé jayé, àwọn ẹ̀fọ́ máa ṣe nà ẹ́ lẹ̀, ó wà ń bẹ̀.
Má jẹ́ kó dàbí ọmọ dá sípò ojúlówó, ojúlówó ọmọ
Yéè. Senior man. Papi. Anyways, ẹ jẹ́ máa ń ṣe bàtà yín. Ẹ wò, àwọn ti dèdè àwọn yà. Kò yẹ ọmọ pé mẹ́yàn bọ̀bọ̀ ìrọ̀lá ìrọ̀lẹ́ tó jẹ́ lásìkò tó fi àwọn bọ̀bọ̀ tó ìkúrò fún nǹkan kan sínú ẹ̀. Wá ìwà bẹ́ẹ̀ kọ́ nà lẹ̀ bí láàárọ̀, kí ló ṣe wọ́n?
Bóyá ó jí wá sísàlẹ̀ láàárọ̀ kùtùkùtù.
Ẹ kọ́ mọ̀ pé igi ti dá, ẹyẹ ti fò, àwa ti lọ́ọ́ nìyẹn ọ̀rẹ́ wọn sí oúnjẹ.
Okay. Daddy, good morning, sir. Daddy. Kí ló ṣe Daddy? Daddy ò ń sùn báyìí. Wọn ò tiẹ̀ ń sùn mọ́ra. Daddy, Daddy now. Huh? Daddy.
Yeah! Ayé mi o! Daddy! Ah! Ọkú! Ọkú fẹ́ràn! Ẹ gbà mí o! Ẹ gbà Daddy! Ayé mi padà bàjẹ́! Yeah! Daddy! Yeah! Wọ́n kú! Ọkú fẹ́ràn! Ọkú fẹ́ràn!
Daddy, this paper inside.
Hey, my baby. Thank you. Yeah, Oshe.
Yes, sir.
Hey, come, come. Sit down.
Daddy.
Sit down.
Okay, sir.
Ẹnìtàn lákọ̀ọ́kọ́ náà mo fẹ́ kó o ṣe àforíjì.
Daddy, ìṣe mi, sir.
Ó ṣe é.
Ìṣe mi, Daddy.
Ìwọ lè má rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, àmọ́ bí ẹ̀ṣẹ̀ ló ṣe rí níwájú mi àti níwájú Ọlọ́run.
Olóò. Ojú lè ta yín tó Daddy ẹ̀ ṣe mi.
Tó bá wọn kò fẹ́ kí n sọ̀rọ̀, jùkọ́. Sit down. Gẹ́gẹ́ bó ṣe sọ, o ní láti dáríjì mi. Ṣùgbọ́n sórí ipò bàbá ló yẹ kí n wá sí ẹ. Ipò ẹ nínú ilé yìí kò ń ṣe ipò ọmọ ọ̀dọ̀. Èmi àti ẹ ti ṣe mistake sẹ́yìn ló jẹ́ kí ìwọ rí rẹ bí ọmọ ọ̀dọ̀, tèmi náà rí ẹ bí ọmọ ọ̀dọ̀. Ipò ọmọ ló yẹ kó wà nínú ilé yìí. Rí mi bí bàbá ẹ torí pé tá a bá wo lọ wo bọ̀, ẹni ìtàn Ọláoyè ló yẹ kó máa jẹ́.
Ah, Daddy.
Láti èní Láti wákàtí ìdájọ́ sọ̀rọ̀ yìí, orúkọ ẹ̀ ní Ẹniìtàn Ọláoyè. Gbogbo nǹkan tó bá wù láyé tí bàbá ń ṣe fún ọmọ, èmi kì í ṣe tán láti ṣe fún ọ.
Oh, Daddy, thank you.
Ẹniìtàn, please sit down. Jókòó kó wá gbọ́ tèmi báyìí. Ṣó wá rí i? Mo nígbàgbọ́ pé o ti dáríjì mi. Lẹ́yìn ìdáríjì yìí, mo wá fẹ́ kó open a new chapter in your life. Ìwé tí mo mọ̀ pé ó wùn ẹ́ kà yẹn, wá kà.
Ah, Daddy.
Kò síbi tó fẹ́ ka ìwé dé tẹ̀mí kíní burúkú yóò ní rán ẹ débẹ̀.
Ah, Daddy.
Kò á ní ipò ọmọ ló wà, ó kì í ṣe ẹrú. You are a free born.
Daddy, I'm so grateful. I'm so grateful. Ẹ ṣé gan, sir.
Wá kàwé. The best wedding tí bàbá lè ṣe fún ọmọ láyè, èmi kìíní ìyá ṣe fún ẹ.
Daddy.
Whatever good you think about yourself, this man here, your father, will do it for you.
Oh, Daddy, I'm grateful. Thank you, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir.
Torí o ò mú mi nínú pé òun ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá, bí bàbá ló ṣe ń treat mi. Èmi náà wá ṣe tán láti pay back bí bàbá sí ọmọ. Alright? Fọkànbalẹ̀ o, jọ̀ọ́ torí Ọlọ́run. From now on, you are a free born in this house. You are not a slave.
Yes, I am, sir.
You are no more a slave in the house.
Thank you, sir. I am, sir.
O gbọ́, gbogbo tó bá fẹ́ ni kó máa béèrè lọ́wọ́ mi.
Yes.
Ètò ò bá fẹ́ pàápàá sọ fún mi pé dádì mi ò fẹ́ ilé ìkẹ́ mi ò fẹ́ ìtẹ́ ṣe yìí. Màá gbà sí ẹ lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ mi. O ti gbọ́? Ẹ máa ṣe nǹkan tó ń ṣe.
Ah. Ṣọ́mi ò ti wá tán lẹ́yìn ìjà mi báyìí. Ó ṣe jẹ́ nígbà tí mo ládùmíṣọ́n. Ìṣìfò wá fúnṣọ lẹ́tọ̀ ọ̀kú. Ṣé kò ti tọ́ fún mi báyìí?
Ẹni ìtàn, ò bá dẹ̀ máa sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò kì í ṣọba àká. Nǹkan tí ṣìfò dúró ṣe, àwọn ọmọ ẹ̀ sì lè gbé láti ibi tó parí ẹ̀ sí.
Ah, Mariam, àwọn ọmọ ṣìfù ló pè bẹ́ẹ̀. Àwọn tó yẹ pé láti gbà tí bàbá wọn kú, bó ṣe máa ṣe bẹ́rẹ̀ àná ń bá ká.
Bẹ́ríà wo?
Burial chief, of course. Kódà àwọn fámìlì wọn ní pé kọ́ má ṣe. Ṣùgbọ́n wọ́n yarí kanlẹ̀. Wọ́n láwọn gbọ́dọ̀ sin òkú bàbá àwọn.
Tọ́rọ̀ bá wá rí báyìí nìkan, àdúrà ni ọmọ máa gbà. Ọlọ́run tó rán ṣìfù sí ẹ láti ṣoore fún ẹ, tó dẹ̀ tún pè sọ́dọ̀, ó máa rẹ́ lòmíì sí ẹ. Má wàá banújẹ́, má bọkàn jẹ́ ẹni tàn. Ẹ́ òótọ́ Ọlọ́run ọba, àdúrà ni kò máa gbà sọ́lọ́run kó rán aláàánú títí ẹ báyìí tó máa bẹ́ ẹ kalẹ̀, tó dẹ́ pé ó máa san ọjọ́ fún ẹ, tó máa ṣèlérí, tó dẹ̀ máa múṣẹ, kó rán sí ẹ.
Mariam, tí o fẹ́ gbọ́, bóyá ni mo lè rí lánàá mọ́.
Kí ló dé? Bó ló fi gbàgbọ́ ẹ sí? Ọlọ́run tó rán ṣìfù sí ẹ, ó sì wà lókè kó máa ké pe Ọlọ́run, ó máa rán ẹlòmíì sí ẹ tó máa sọjọ́ ju ti ṣìfù gan lọ. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, Ọlọ́run wo gbogbo wa o, ó dẹ̀ mẹ̀dùn ọkàn wa, ṣó ti gbọ́? Má sunkún mọ́ mi, ṣó ti gbọ́? Ṣó fẹ́ kémi náà báyìí máa ké báyìí ni? Mo pé tó bá ń sunkún, ó máa ṣe mí náà bí pé kí n ké ni. Má ké mọ́, ṣó ti gbọ́? Má sunkún mọ́.
Mo ti gbọ́ mi ké.
Ọlọ́run máa ṣe, ṣó ti gbọ́? Ọlọ́run máa pẹ̀lẹ́, ó tún sunkún ilé ìdá.
Ìsìnkú No.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀
I want the fish pepper soup and what would you like to take?
I don't want anything. Ṣé kò tí mo bá wá bíbá yín ni? Stop now. Ah.
Okay, the fish pepper soup and chicken and chips.
Chicken and what?
Chips pepper.
Wọ́n ló máa jẹ nǹkan fún rẹ o. Bó bébì sọ fún mi, Kí ni nǹkan tó ń ṣe àwọn family daddy yẹn? Mi ò understand nǹkan tó ń try láti ṣe now. Báwo ṣe wọ́n sọ pé kí n má ṣòkú daddy? Ṣe bí daddy yín ni? Ẹ ṣé wọ́n fẹ́ dojú tì mí ni? Mo ti fi Lagos, mo ti fi, in fact, mo ti lọ sí Lagos Island, mo ti lọ mú aṣọ, mo ti gbé wá sí already. Ẹni orí mi sọ fún mi pé àwọn family ẹ̀kọ́ sọ pé kiri kan, I don't like it. Mi wà comfortable pẹ̀lú arrangement rárá. I don't like it. Irú kí nìyẹn?
Ọkàn balẹ̀ náà, mo mọ bó ṣe ń feel, I can understand it. Ṣòrí tọ́rọ̀ bá rí báyìí, ó kàn fún òru káwa. Wọ́n ti sọ títí wọn, wọ́n ti gbẹ́nu ara wọn jó. It's fine, it's simple. Wọ́n báyìí ni mo máa ṣe nǹkan mi kó kúkú yẹ. Èmi àtàbúrò mi ti jọ sọ̀rọ̀ láti mọ̀ pé o jẹ́ kán sọ títí wọn tán, àdé máa sọ fún wọn pé ẹ ti sọ títí yín o, but this is our own father. He raised us and he did well to us. So we will give him a befitting burial in our own way. So it's simple, ní láti.
Èèyàn dáadáa ni daddy yín náà, ó gbọ́dọ̀ yẹ wọ́n dáadáa ni. A máa ṣe pé akíní èèyàn ńlá ni wọ́n náà, wọ́n ń ṣe pé a kò máa sin, a kò máa fọwọ́ fún ṣe kíní bẹ́ẹ̀ yẹn.
Wọ́n fẹ́ sí òkú, wọ́n fẹ́ sòkò wọn ṣe òkú ọlọ́bẹ̀ yọ.
Èyí just like that. You can imagine.
No, no, no. It's just
Mo ti wo pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà, mo lè mọ̀ pé burgundy and gold lọkọ mi náà. In fact, ó ní mo mú.
I know, I trust you, I trust
Wọ́n ní ṣe kí ni àwọn wá ṣe òkú daddy mi bí i èèyàn ńlá ni daddy yìí náà. Daddy yìí ò ń ṣe èèyàn kékeré tó pé wọ́n kàn máa fọwọ́ bo òkú wọn bẹ́ẹ̀, wọ́n kàn máa ṣe bí èèyàn yẹpẹrẹ.
you.
I know it's not done.
Wọ́n ṣòkò ọlọ́bẹ̀ yọ, so all everything is set and then we do the needful.
I trust you. Yeah. Oh my darling.
So we need to take your chicken and chips now.
Yes. Chips, please make it faster.
Èmi mọ̀ pé kò sí nǹkan tó kan òkú bóyá wọ́n ṣe party àbí wọn ò ṣe party, àmọ́ nǹkan ẹ̀yẹ ni tí a need láti ṣe lẹ́yìn àwọn òbí wa tán bá kú.
Of course.
Right wa àti ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ní pé ẹ máa decide bóyá kán ṣe o àbí wọn ò ṣe. Then o ò gbúdọ̀ gbà fún wọn o.
Gbà fún wọn. Tó bá sọ fún ẹ, ò ní jiyàn ni. So kí ẹ kọ́kọ́ pè é kọ́ sọ fún ẹ pé ẹ boyfriend ẹ gbà fún ọ, you no go say láíláí.
O trust ẹ.
Tó tọ́ bàtà kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ó mọ Fọlá pé sùẹ̀sùẹ̀ lòun. Fọlá kọ́kọ́ fẹ́ máa gàbà tó rí pé mo da wèrè lẹ̀ tí mo da action bolẹ̀ pé òun náà ṣe kí ni, ó follow me straight ni.
Ah, ó better o, ó better o, nítorí a need àti ṣe ni o, a need láti ṣe gan ni.
Èmi.
Mo ti sọ fún àwọn ọ̀rẹ́ mi bá ṣe máa mú aṣọ ẹbí.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ á máa jìnnà síra wọn. Gbogbo wa la mọ̀ pé bá a ṣe péra jọ pọ̀ yìí, ká lè gbọ́ bí olóògbé ṣe fẹ́ kán pín ogún ẹ̀ ni. Nítorí náà, láì fọ̀rọ̀gùn, lọ́yà, ẹ jẹ́ á gbọ́.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ni mo fẹ́ fi sọ gbogbo àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Gbogbo nǹkan ìní mi láti òkè délẹ̀ ló jẹ́ mímọ̀ fún àwọn ọmọ mi méjèèjì àti ẹ̀gbọ́n mi. Kí àwọn ọmọ mi méjèèjì kí wọ́n mú nǹkan ẹyọ kọ̀ọ̀kan tó bá wù wọ́n nínú gbogbo nǹkan ìní mi. Ká fún Dẹ̀jọ́ gateman mi, wọ́n fún ní ₦1 million. Gbogbo nǹkan tó bá wá kù tó jẹ́ nǹkan ìní mi láti òkè délẹ̀ pátápátá kí ó jẹ́ ti ẹni ìtàn.
Oh, sorry, ẹ má pín. Ẹni tí wọ́n lọ ń sọ gangan kò yé mi.
Ẹni ìtàn ọmọ ọ̀dọ̀ yín náà ni.
Ẹ má bínú olórí ẹbí, with all due respect. I dey feel pé nǹkan tán kà yìí ó jọ nǹkan tó mọ́pọlọ wá. Ẹ fi pé kó ń ṣe pọ́n ti lò wọ́n nígbà tán karu kínní. Ṣé ẹ̀yin fi ti ara yín gbọ́ gẹ́gẹ́ bí olórí, ẹ fi ti ara yín gbọ́? Ṣé nǹkan tán kà yìí make sense yín?
Gbọ́, kì í ṣe gbogbo wa la jọ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yín sọ kalẹ̀ kó tó kú ni pé bóun ṣe fẹ́ pín ogún òun nìyẹn. Ó ní kẹ́ ẹ fún gate man òun ní 1 million, ìwọ àtàbúrò ẹ Favour, pé kẹ́ ẹ mú nǹkan kí nǹkan tó bá wù yín ní kọ̀ọ̀kan. Gbogbo yòókù, ó ní kán kó fún ọmọ ọ̀dọ̀ tóun sọdọmọ oníṣòdùn mọ́ mi. Èmi fúnra mi tí mo jẹ́ gbọ́n ẹ̀, kí ló ní kán fún mi nínú gbogbo ogún ẹ̀ báyìí lẹ́yìn kó sọ pé mo mọ bí gbogbo tóun ní gbogbo ogún sí? Ó wá ní sódùn mọ́ mi.
Ẹ kú iṣẹ́ lọ́yìn. Ọlọ́run á túbọ̀ máa fún mi ṣe. Ẹ mọ̀ pé ikú tí daddy wa kú yìí, kò sẹ́nibọ̀dì tó expect ẹ láàárín ọ̀rọ̀.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀ ọ̀nà lèèyàn máa ń gbà kú. Gbogbo ọ̀nà yòówù ó jẹ́, bó jẹ́ ikú mọ́tò ni, bó jẹ́ kú rọwọ́ ni, bó jẹ́ kú gbóná, bó jẹ́ kú tútù, gbogbo yòówù irú ikú tí ò bá wùn tẹ́ bá máa kú, ẹ ní kú re, ẹ ní kú re o, ẹ ya wèrè lẹ́dàá ṣá. Orí yín burú ni, kí ló dé tẹ́ ń tẹ́wọ́ bí ẹni tó jẹ gbèsè?
Hello, hello, àníkù ọ̀gá mi ti gbè mí. Ẹ mo ti ṣoríire. Nígbà tó wá ka wíìlì, lọ̀gá bá kọ síbẹ̀ yìí pé ṣé ẹ rọ́mọ òun, ṣé ẹ rí Dẹ̀jọ́ pẹ̀lú gbogbo bó ti ṣe, ó fi inú kan bá mi lò, ẹ bá ń fún ₦1 million. Àní wọ́n ní kó fún mi 1 million, mílíọ̀nù kan. Bọ́gà ṣe ní kan fún mi nu. Wò, wá gbọ́ o, wá gbọ́ o. Ìgbà tí ò sówó bí mo ti ń sọ̀rọ̀ yóò wá yóò yàtọ̀ sísìn. Ọ̀rọ̀ mi gbọ́dọ̀ yàtọ̀ sórí bí mo ti ń bọ̀ ọ sọ. Ó wà á lọ báyìí, tó bá di lọ́la, lọ́ọ́ rẹ ẹran àgbò kan, àbí kó rorúkọ ẹ bá ń pa ẹgbẹ̀rẹ̀ ẹgbẹ̀lulẹ̀ ẹ pa. Kí ni ṣe ọ́? Kí ni ṣe ọ́ tó ń ṣe bíi tálíkà? Èwo ló wọ́n? Èló náà ń tà ẹ? Ṣé wọ́n tà 50,000 ni? Kí ló ń sọ yìí? Owó tí ó ń dẹ́ tó ń dóṣì tó ń dẹ́rù bòṣì, òun ni owó tí mò ń sọ ń pa rẹ̀, 1 million. Ẹ ntí kí ni ntí mò ń sọ yìí títí ọ̀la sọ́tún la wọ́n sọ pé kí n wá gbowó mi ní má gbowó mi ló bá tán. Èmi ò ti ṣe mọ̀ 1 million iṣẹ́ kí mo fẹ́ máa fi ṣe ẹ̀ṣọ́ gbọ́. Ẹ jàsí rẹ̀, jàsí rẹ̀ olóṣì, ìwọ náà fẹ́ fara yọ́lá. Ẹ̀ ń wò tó ọlọ́mọ lára yín fún 20,000. Olóṣì ó kéré lọ́ọ́ jalè. Gbogbo ìtùpẹ́ ọ̀ ìpẹ́ ọ̀ ń pẹ́ ọ̀. Ọ̀gá mi ó mú ọ, mo fi inú kan mo fi bá wọn ṣiṣẹ́ gbogbo ìgbà tí mo wà mí lónú méjì pẹ̀lú wọn. Ọ̀gá dáadáa.
So ọ̀rọ̀ yìí fẹ́ máa di pé bí ó dàbí bí pé wọ́n lọ edit nǹkan mọ́ nǹkan.
Wọ́n Photoshop èèyàn náà kí ta ni wọ́n tí Photoshop Nàìjíríà yìí?
Yes.
No, that is your dad.
Ṣe ẹ̀dẹ̀ sọ that's my Jimmy dá bàbá mi mọ̀ ni. Ẹ ó lè já wọn ìbí kan tẹ́lẹ̀ kájọ wọn on Photoshop president fún wa rí ni. So what are you saying? Ká gbà pé èyí tẹ̀fẹ́ kárí láti rí yẹn. So now the main will.
Ìgbà wo lẹ fẹ́ gbé tuntun wá? Come back.
No, wọ́n máa gbé wá, wọ́n gbé wá.
Wọ́n ti wà ó yẹ ẹ̀ka the other one.
Ẹ̀ka will fún wa sí.
Èyí tó jẹ́ original.
Mo ẹ̀ka will fún wa.
What is Ẹ jọ̀ọ́ tó lọ.
Kí ló mú yín? Ká will kí ló mú yín? Ẹ̀yà ṣe lè ṣe.
Káwọn tó sókè fún ọ̀pá ìyá wèrè ta.
Jọ wá.
Kákan bímọ kan o, kábẹ́yìí tí ó ṣàyè lóore máyédẹrùn.
I'm disappointed.
Ojúlówó ọmọ, ojúlówó
I'm disappointed because
Ọlọ́run èyí tí ó tara jáde.
ọ̀rọ̀ yìí ò kò yé mi, I don't know. Tí popsi wá ń wo tó ń wo àbí ìwọ ẹni tó ń pa làákàyè ẹ̀ lọ́wọ́, because kó tiẹ̀ jẹ́ kó sàsí wọn jẹ́ bá sàsí ṣe máa ń múyàn náà nìyẹn. In no time and he will do all of the things he did. I don't know.
Ìwọ jókòó síbẹ̀. Ṣé ó jọ pé daddy mọ nǹkan tó ń ṣe lójú ẹ̀? Ó dẹ̀ ń fojú di àwọn ọmọ ọ̀dọ̀ tó máa ń mú wá látàbúlé yẹn, wọ́n fojú di bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn máa ń gbóná gan. Àwọn yẹn sa oògùn ju. Wo, wọ́n gbóná bí ajere ni.
You know the nǹkan tí mo mọ̀ about my father is you can assess my father. Then tó máa ń bọ́mọ yìí sọ̀rọ̀, he doesn't even relate with him bí ọmọ, with her bí ọmọ ọ̀dọ̀. Relate pẹ̀lú ẹ̀ bí ọmọ ọ̀dọ̀, wọ́n mú bí ọmọ ni. So kò.
Baby, stop all this wotowoto abeg. Ah, wọ́n ti mú bí ọmọ ní kí ni? Ẹ wọ́n mú bí ọmọ, ṣó wá dàbí ọmọ ni? Àbí kí ló rò pé ó máa ṣe daddy nígbà tí wọ́n ní géńdé Ọlọ́run méjì ẹ̀yìn ọkùnrin tẹ́ pé gbogbo ọkùnrin ló máa ń gbàdúrà pé kí ọmọ àwọn kó jèrè àwọn àbí ọmọ àwọn kó gbẹ̀yìn àwọn kó mọ́ sin àwọn. Tó máa wá mú irú daddy bẹ́ẹ̀ yẹn tán dẹ̀ kàwé. Ẹ kó wá sọ pé ẹ̀yin géńdé Ọlọ́run yìí, ẹ̀yin ọkùnrin méjì, kẹ́ ẹ náwó sí nǹkan ẹyọ kan nínú ogún àwọn kí ọmọ ọ̀dọ̀ lásánlásán kókó lè tó kù.
That's the point. That's all I am trying to unravel. Mo fẹ́ mọ̀ bóyá nǹkan tó ó ní nǹkan kan tó wà níbi kankan tí ò tí hàn sí mi.
You don't need to unravel anything, my dear.
That's
Because o ò tún rò pé ó possible kí daddy àtọmọ ẹ̀ kan ti jọ máa ní nǹkan pọ̀ kí daddy tó kú. In fact, wọ́n lè ti lóyún fún ọkọ wò pé ókè o, tí nǹkan bá tiẹ̀ ṣàwọn o, á lè tọ́ ọmọ yẹn o.
nah, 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 I know him. I know him. It's possible. He won't do such. Wọ́n ní wọ́n ní wọ́n ní wúrẹ́ ni wọ́n.
Are you sure?
No, he won't.
Bo baby, bóyá kó kúkú mú gbogbo owó tó wà lákàùntì daddy, ìyẹn ti tó. Má bá wọn jà sógún or anything.
Tó bá ti mú owó yẹn, ó ti tán. Wọ́n kàn pé account officer wọn, wọ́n dẹ̀ pé lọ́ọ̀yà pé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn.
Ibi tọ́rọ̀ yóò ti yẹ nìyẹn, no go area gangan nìyẹn, because my father does not even put money in the bank. Daddy mi ò nígbàgbọ́ pé káwọn lọ kówó sí bank, kí bank wa máa lo owó yẹn kó máa fi ṣe investment, kó máa ní returns on that investment. Kò ní dáná ó pè kókó fẹ́yàn kó mọ̀ pé ok, ó fẹ́ fi ṣe nǹkan tó fẹ́ ṣe, ok, fi ṣe nǹkan tó fẹ́ ṣe, kóun máa rí but kóun lọ kó sí bank tó mọ̀ pé bank máa máa jèrè lórí ẹ̀, bank máa máa fi ṣe investment, á tún máa jèrè. Ah no, you won't do it. Kò sí nǹkan kan ní bank bá ti ró laró yìí.
Kí ló fẹ́ ṣe báyìí?
Don't worry, aláti ṣe ni màmá ti ṣe rẹ̀.
Wo ọ̀rẹ́, ọ̀rọ̀ tó sọ sọ́mọ yẹn ti pọ̀ jù. Girlfriend yẹn máa là ń sọ̀rọ̀ nípa èyí. Ṣé títorí advice tó fún ẹ, òun ló ṣe lọ́wọ́ ẹ lọ?
Nǹkan tó gbé wá, òun ni mo jù padà fún. Ó sòkò sí mi ni mo dẹ̀ sògbólù tù ú. So kí ló bá dì mẹ́?
Ìkan tó gbé wá fún ẹ, òun lójú sí padà.
Yes.
Mo wá fẹ́ advice yẹn. Ìyẹn tó bá gbọ́ advice mo fẹ́ fún ẹ.
Well, bóyá tó bá sọ, tó bá jẹ́ nǹkan tí mo lè mú lò, màá mú lò. If not, màá trash ẹ̀.
Since the daddy ẹ ti sọ fún ẹ wípé kí ìwà àti ẹ̀gbọ́n ẹ kí ẹ fọwọ́ mú kan ẹyọ kọ̀ọ̀kan nínú property wọn, kí lè tó kú dẹ̀ lọ sọ́dọ̀ ẹni ìtàn, kí ló dé tí ò lè farabalẹ̀ kó mú kan tó wà valuable nínú property yẹn?
Màá gbọ́ rubbish tó ń sọ. Like, bàbá mi ní adúrú nǹkan tó tó báyẹn. Màá dẹ̀ mọ ẹyọ kan, àyíkó àdé lọ sọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ àbí what are you saying?
Farabalẹ̀, kí ló ń ṣí yẹ tí ẹ try láti gbọ́ kan tí mo fẹ́ sọ. Ní tí land.
Okay, mo ń gbọ́. Okay.
Wà, ìwọ ló máa mọ bó ṣe máa strategize, bó ti yẹn sìn, bó ṣe máa enter ẹni tán, nítorí pé kí ni èèyàn tó bá fẹ́ ẹni tán, ó mọ̀ wípé ẹni ẹ ló máa handle property tí dájẹ́ will fẹ́ ẹni tán ni.
Tí n bá get it clearly, nǹkan tó ń try láti insinuate òun ni kí bóyá kí n máa fẹ́ ọmọ ọ̀dọ̀.
Yes, wọ́n lè fẹ́, kò sí kan tó fi ń ṣèyàn.
Ó dà pé mo fẹ́ consider suggestion ẹ. But the issue that I'm having now is Jumi. Like, mo fẹ́ fi Jumi sí.
Jumi, ìyẹn ò lè stop ẹ kó máa fẹ́ Jumi. Mo ti yẹ ẹ́ sìn, bó dẹ̀ ṣe wà yìí, bó dẹ̀ ṣòun pò ní kọ̀kọ̀rọ̀ Jumi lọ́wọ́. Ìwọ ló máa mọ̀ bó ṣe máa bá Jumi sọ̀rọ̀. Ìwọ ló máa mọ̀ bó ṣe máa tàjó ilẹ̀ tó máa fi gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
I'll think about it.
You better do.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi
Irú ọbẹ̀ yẹn wọ́n fẹ́ sè é next time. Like, you know. Ó lè jẹ́ kó jẹ́ panla.
I like panla.
Panla, you know, it works. For me, that.
Uncle Favour ló dé yìí.
Ló bá dé ó káàbọ̀, mo ní favour lójú. Because èmi mi ò fẹ́ tó bá oúnjẹ bá gbóná tó sì gbóná tí bá jẹ́, ó máa ń ní impact ara mi jù.
Mo pẹ́ ní oúnjẹ gbígbóná.
Ah, tó bá ti lọ lọlẹ̀ lọ́wọ́ máa rí bákan lára mi. Àwọn èèyàn máa tọ́jú ìgbìyànjú kan máa mú mọ́ra wọn mú mọ́ra wọn mú mọ́ra before you know it. Kí ló ń ṣẹlẹ̀ ní àbí kí ló ń ṣe?
Uncle Favour, ẹ káàbọ̀. Fine.
Jókòó ẹ̀.
What's the meaning of all this rubbish? Kí ló jẹ́ pàlàpàlà ló ń jókòó? Kí ló ń jẹ́ ń jókòó sí?
Sadness àbí kí ló jẹ́, ṣé ó yá wèrè ni? Ọmọ jókòó tí mi ń bá mi sọ̀rọ̀, ó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni pálapàla. Mi ò kórìí ẹ̀ pé ṣá. Wàá kọ̀ lanu ọ̀rọ̀ á jáde lẹ́nu ẹ̀. Ṣé o ò mà gbálẹ́gbọ̀n ni? Àbí nítorí o ti nírùngbọ̀n? O ṣe jẹ́ríkọ ẹ̀. So o mọ̀.
Pálàgbà sálẹ̀ gbọ́n.
Má bí ní ìbéèrè òṣì.
Like ìwọ lẹ̀ gbọ́n.
O ò jẹ́ kórìí ẹ pé, o ò jẹ́ kórìí ẹ pé kó mọ nǹkan tó ń ṣe. Jókòó ẹ tó ń gbọ́n kiri bí ewé ojú omi. Jókòó jọ.
Okay, it's fine. But mo bá get this stuff small for you alone.
O rọra máa jẹ oúnjẹ bú, àwọn oúnjẹ tó máa jẹ tó máa máa múnú ẹ tó máa máa yàgbé òṣì kiri bí ìràgó, ó jẹ́ mọ́ tó máa máa jẹ. Àwọn ẹ̀wọ̀n máa ń yàgbẹ́ kú ni o.
Ṣo normal ṣá?
Ta ni?
Ìwọ ni. Mo mí ìpè ṣoṣo ṣá, ṣo ó wà ókè ṣá.
Ṣé mi ló ń bá sọ pé Èmi.
Yes, ṣé o sick ṣá? Yes, kí ló kọ́ ẹ̀kọ́ kí mo bá kí no ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Ẹ ṣe ọ̀rọ̀ tẹ́mi sọ fún first.
Watch what you say.
Kí ló máa ṣe tí mi ò bá wọ̀ṣẹ̀?
Just watch what you say.
Kí ló máa Kí ló máa ṣe tí mi ò bá wọ̀ṣẹ̀?
Watch nǹkan tó máa sọ.
Ẹ jọ̀ọ́ náà.
Ṣé mo kó sick?
Kí ló máa ṣe tí mi ò bá watch what I say?
Mo pé ẹ̀kọ́ mójútó ẹ̀. Ṣé mo kó sick?
Èmi ni kọ́ mójútó.
Yẹ mo kó sick.
Èmi ni kọ́ mójútó.
Ṣé mo kó sick?
Flavour àbí favour.
Mi ò lẹ́jọ́ báyìí, mi ò kí n bá idiot bíi tẹ̀rùjọ́ ọmọ gidi. Tó bá ṣe tán, wá rí mi.
Tán bá bí ẹranko kú omi.
Tó bá bí ẹ̀dá jókòó.
Jókòó. Jókòó.
Ẹnì tán. Tó bá bí ẹ̀dá ni mo sọ jókòó.
Ó ti jókòó sí ìbéèrè lọ́wọ́ tí wọ́n bá bí dá. Ẹ ṣe mọ́. Jókòó. Jíjẹ́. Jókòó.
Jíjẹ́.
Jókòó.
Jíjẹ́ yóò Jíjẹ́.
Jókòó. Ó ṣe yọ lápá.
Ọ̀gá ìlú ọpẹ́ o. Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀.
Kí ni gan?
Kí n la ní.
Kí ni náà fi já mi lápá ni?
Ìgbà tí ń jẹun lápá ńkọ́? Dúró náà, kí lẹ́ni ìtàn, kí ló dé tó ń ṣe báyìí nínú ilé yìí? Kí ló dé tó ń ṣe báyìí nínú ilé yìí? Wọ àwọn ẹ̀gbọ́n àtàbúrò bọ́ ti bẹ̀rẹ̀ sí ní jà nítorí tiẹ̀, kó dáa.
Bí mo ní kó máa jà ni.
Ìwọ kọ́ gbogbo ẹnu rẹ sọ̀n, ṣé ìwọ kọ́, ṣé torí tiẹ̀ kọ́ náà ṣe ń jà ni? Ṣé torí tiẹ̀ kọ́ náà ṣe ń jà? Ẹni ìtàn, ẹni ìtàn, ìwà tó ń wù yìí ò dáa. Wo sórí gbogbo oògùn orí ibú tó ń lò yóò tó ká lójú rẹ. Èmi mo wí bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé oògùn máa ń sunko? Bóògùn rẹ bá sì sunko báyìí, ó jẹ́ tọ́nù. Ìwọ tó ń wù yóò dáa. Gbogbo ohun tó lò tó rò pé bóyá kò sẹ́ni tí ó rí, èmi mọ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún èmi mọ̀. Ó lọ síjú, ó síjú ẹsẹ̀tẹ̀ wá ń fà tí kèkúnjú fáwọn ọ̀gá káwọn méjèèjì ó mọ̀ bára wọn jà. Wò ó ṣògbàrìwò. Ṣe bó ń gbọ́? Ṣe bó ń gbọ́?
Báwo ló ṣe kàn mí ní?
Kò ṣe ní kàn, kò ṣe ní kàn. Ṣé nítorí tiẹ̀ kọ́? Ṣé nítorí tiẹ̀ kọ́ Rúsídà ìkà àjẹ́? Bẹ́ẹ̀ ni. Ṣé bọ́ọ̀gà ti ṣe gbogbo ẹ̀ fún wọn? Ọ̀gá ti ní kán kó ogún kan kò lé ọ lọ́wọ́, sójú rẹ̀ ti tán. Wọ́n wá ní kán fèmí 1 million ládùúrú bí mo ti sin ọ̀gá tó. Ta lọ́gọ́ ò bá kó gbogbo ilé àtọ̀nà rẹ̀ fún tí ìbá ń ṣèmi tó wá ní kán kó fún wọ. Mo bọ́ ọ bù wo tí o lọ́jọ́ tí kinní tó ń lo ìbá já, ọjọ́ tó oògùn orí ibú tó ń lo ìbá já, ẹni ìtàn rẹ dẹni ìgbàgbé. Sọ̀rọ̀ kí mo ti máa ń wí fún ọ? Sọ̀rọ̀ kí mo ń wí fún ọ?
Ẹ bọ́dá Dẹjọ́, bọ́dá Dẹjọ́, ẹ má jẹ́ yọ ẹ kúrò ní orúkọ yín o.
Kò ní dáa fún ọ tó bá yọ ẹ kúrò ní orúkọ mi. Ẹ ẹ ẹ ẹ ẹ kí ni? Tí o fẹ́ bá mi jà ni? Tí o fẹ́ bá mi jà ni? Tí o fẹ́ bá mi jà ni? Olòṣì, olòṣì ó ń di sún, ó dà gbogbo lérú tán. Rúsídà, àwọn ọ̀gá tó yẹ pé àwọn méjèèjì wá bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Ìkà, olòṣì, olòṣì ń tó fìdí rẹ̀ dálẹ̀, agbára rẹ̀ ò ní ká. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Orí wo bí rere gbé mi dé láyé tí mo wà. Kẹ́kùn mi máa dalẹ̀, káyọ̀ mi tó dé. Sọ mí lójúlówó ọmọ wọn lọ́jà ayé ń ta wàràwàrà.
It's so nice.
Mo bá wọn ná, jẹ́ ń rèrè jẹ láyé.
Very nice. Ah, ah. I love this one. My favorite color. Wow. This is good too. Oh, ta ni yẹn?
Èmi ni Favour.
Ah, ẹ wọlé sà.
Anytime.
Sà.
Báwo ni?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Sure, okay.
Mo all right, sà.
Mo wá rí ẹ fún ọ̀rọ̀ kan ni.
Okay. Okay, sà.
Ṣé Fọlá náà ló ra òbílẹ̀ fún ẹ?
Uncle Fọlá ní wọ́n rà fún mi. That's so kind of him. It's very nice.
So ẹ ti bá dé level yìí. No now, pàtó ti di pé ó raṣọ fún ẹ, ìgbà wo ni di pé ó ń wá sùn tí ẹnu yàrá?
Wọn náà fẹ́ wá sùn.
Kò sí wàhálà, má worry. Mi ò rí ẹ fẹ́ ní tìǹbù.
Àwọn pípọ̀ ìgbọ́n tiẹ̀ tí wọ́n á sùn mi báyìí. Àwọn pípọ̀ yìí, ara máa fún mi sí wọn. Ẹ̀gbọ́n á wá lẹ́nu, àbúrò àwa lọ́la. Kí ló fẹ́ kí n ṣe náà? Àwọn máa ní kí n má bá Uncle Fọlá sọ̀rọ̀. Uncle Fọlá náà máa ní kí n má bá wọn náà sọ̀rọ̀. What kind of life is this one?
Òun drink ẹni.
Mi ò.
Kí ló dé?
No. Kí ni ìṣe pẹ̀lú pé kí ló dé? No, ṣo poison ẹni. But why must I take it?
See, you ní láti calm down, okay? Tó ń ṣojú wo kókókókókókókó. Nobody is fighting with you. I called you here so that we can talk and make peace, okay? I'm not here for fight. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Hmm?
Make peace pẹ̀lú tani?
Pẹ̀lú mi.
Like seriously, Do you take me for a fool?
It's fine.
Oh, ó mọ̀ kó mọ̀ mi dáadáa. Ó mọ̀ pé lóòótọ́ mo mọ̀ kó smart o. But you know I'm smarter than you. So, gbé yẹn lẹ̀, mi ò wọlé pẹ̀lú ẹ̀.
Ìfọ̀ ẹ jẹ́ kó mọ nǹkan kan pé kò sí bó ṣe lè lo smart tó. Wọ́n ti bí mi sáyé kan tó bí ẹ. Ayé ló bá mi. Kọ́mọdé láṣọ bí àgbà. Kò lè lákìsà bí àgbà. Okay, straight to business. Ṣorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní family wa. Mo rí i pé dàbí pé àwa méjèèjì à ń hùwà àgọ̀, àwùwọ̀ ẹni tó ní làákàyè. Àti situation ọmọ ọ̀dọ̀ lásán lásán tó jẹ́ pé òun ni daddy wa pín gbogbo ogún fún, tó wá ń sọ pé nǹkan ẹyọ kan péré ni kémi mú, nǹkan ẹyọ kan péré ni kíwọ mú. Tí wò ó ṣe làákàyè ni? Tí wò ó ṣe làákàyè, ó feel pé it is high time tó jẹ́ pé àwa méjèèjì ká fi ọwọ́ sowọ́pọ̀ báyìí ká lè achieve a whole lot together. Togetherness is key. So, àmọ́ mo ní bó ṣe ń ro ọkàn ẹ̀ ń ṣe hehehe, àmọ́ màá fàgbà àwọn ẹ̀. Kí ni wọ́n suggest?
Well, I don't think I have any suggestion. But ẹni tó bá ní nǹkan kó sọ. I don't think I'm interested.
Now, wọ́n ti pín virtually all of our inheritance. Wọ́n ti gbé fọ́mọ ọ̀dọ̀ tó jóbìnrin. Ẹyọ kan ló ní kémi mú, ẹyọ kan ló ní kí wọ́n mú. Tó dẹ̀ mọ̀ pé kò lè ká nǹkan kan. Now I'm suggesting, I'm thinking, bóyá kíkan lára wa kò fẹ́, so that we still have access to all of the inheritance tí daddy ti fún.
Well, I think I want to agree with that. But tá bá ní kíkan náà méjì fẹ́, ta ló máa jẹ́ ọkọ ìyàwó láàrin àwọn méjì?
Who else? Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Ayé ló ti bá mi. Àgbà ni mo jẹ́. Àgbà máa ń gbà ní. Mo yọ̀ǹda ẹ̀ fún yín. Ìwọ fẹ́. I'll give you all of my support.
Okay, I'll think about it.
Okay, you can have your drink now. So láti mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ pa ẹ́ sìn. Nǹkan tó wà nílẹ̀ ju Ìfẹ́ pa iṣẹ́ mo máa jòkó ẹ̀ àbí mo.
Fọlá. Fọlá. So, lójú Fọlá ń sìn. Fọlá ti rò pé òun gbọ́n. So wá nàbúrò, àbúrò ọ̀dẹ̀ tó gbọ́ àbí. Fọlá bá mi, ó ń sọ fún mi pé kí mi pẹ́pẹ́sẹ́ òun fẹ́ support mi kí n fẹ́ ní ìtàn. So, màá wá fẹ́ ní ìtàn tó ń sìn, right? Fọlá máa nù support mi. A wá lu ọ̀nà míì láti strategize. A wá pa mí àbí. Fọlá should know I'm smarter than him. You should know that. So, Favor, now is the time for you to strategize. Kí ni mo lè ṣe fún Fọlá náà? I think kí n pa Fọlá ló máa pè mí. Yes. Tí bá pa Fọlá, dáàdì ní kí Fọlá mẹ́yọ kan, kí mi náà mú nǹkan ẹyọ kan. Definitely, nǹkan méjèèjì tó yẹ káwa méjèèjì jọ mú lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, tèmi nìkan ni. That is one. Then secondly, gbogbo ìjà tá à ń jà kò ní sí anybody tá a bá mi jà mọ́, màá ní peace of mind. And again, irú ọmọ ẹni ìtàn yẹn, èmi nìkan á lè fẹ́, màá lè kóṣẹ́ sí lórí, probably mo lè mú kó lọ́nà or something. Yes, ó dà pé kí n pa Fọlá yẹn gangan. It's the best thing. Okay. Tí bá pa Fọlá tán. I'm such a bad boy. Ẹ̀ka ọkọ tó ń wọlé sí mi lọ́pọ̀lọ́ yóò dá. Tí bá pa Fọlá tán, máa wá sunkún pa wọ́n. Èmi máa kẹ́kún lọ́wọ́, máa sun ẹkún payàláyà wọn. Wọ́n á rò pé anybody tí ẹni suspect me. But irú kú mo lè fi pa Fọlá náà? Like, báwo mo ṣe lè pa Fọlá yìí náà?
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire, kẹ́kùn mi máa dalẹ̀, ayọ̀ mi tó dé, sọ mi dojúlówó ọmọ. Orí wo bí rere gbé mi dé, Ìwọ orí ẹsẹ̀ mi rárìnà kò ire. Orí wo bí rere gbé mi dé,
Ee, Favour. Ah.
This is beautiful. Thank you. This is good. This is good.
Mm.
Yeah, okay. Oh, nice. Ah, very nice. Very nice. Òkè yẹn tiẹ̀ wọ́n bá máa fi POP sí gbogbo ẹ̀ sí ó máa jáde tán ni.
Ó yẹ kó máa fẹ́ mo ní taste.
Ọmọ ní ẹ, ọmọ ní ẹ. Well done, well done. This is good. Thank you. This is good. This is good. Ó ti ṣí mi lọ́pọlọ. Ó ti ṣí mi lọ́pọlọ. Ah, mo gbọ́dọ̀ òwò gbọ́dọ̀ wá. Nice. Oh, thank you. Bàbá rẹ̀ bóyá mo sọ fún ẹ tẹ́lẹ̀. Mo wonder. Torí pé mo rò pé a ti parí ìjà mi. Ká nípa àti parí ìjà mi. You know now.
Mi lè wá fi inú wọ̀ tá
Ah, èyí ò jẹ́ o, èyí ò jẹ́ o. Inú mi ti dùn sí gbogbo eléyìí o.
Ṣé ríru ọ̀kan yẹn? Right, yeah. Nǹkan tó fẹ́ fi ṣe ni pé mo wò bóyá kí n kọ́ pool síbẹ̀.
Okay, kó jẹ́ swimming pool, right.
Mọ̀ Right. Máa kàn fi okay, inú ilé sùn or something like you just wanna go out.
Láti get fresh air, So lọ́wọ́ ìsàlẹ̀ yẹn ló fẹ́ fi sí Nísàlẹ̀, okay.
right. Lọ ní fún nǹkan kan. Níbi ìsàlẹ̀ yẹn gangan.
Ah, orí mi ò, àbí irú orí wo mo gbé wáyé? Irú orí wo mo gbé wáyé? Ìrètí pípẹ́ ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Àbí orí tó ti retí owó tí ò rówó. Ah, ìyá mo fi jẹra mi, àbí kí mo wá wáyé fún báyìí?
Ọlọ́run ọba mi o.
Bọ̀dá Dẹjọ́.
Ìrètí pípẹ́ ó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Bọ̀dá Dẹjọ́.
Ẹnìkan
Àánú bọ̀dá Favour ń ṣe mí gidi ni. Wọ́n ti fẹ́ẹ̀ ké pa nítorí bọ̀dá Fọlá tó kú.
Kò ní dáa fún wọn tán bá ké, wọ́n ké kú ni.
Ah, kí ló dé?
Ẹ kí ló adé ni náà fi ń pè lọ́ba. Ẹ ṣé wò rí pé lórí ibu ni wọn? Àwọn tí ẹ lè ké ń sìn, wọ́n lè sunkún sìn. Àwọn tó jẹ́ pé nígbà tí bọ̀dà Fọlá tí ó wà láyé, ìjà ni lójoojúmọ́ náà fi ṣe wọ́n, wọ́n jà, wọ́n jọ jà tí bọ̀dà wọn fi kú ni. Ṣé ẹkún tó tiẹ̀ ń sun ọmọdún mi bíi ti bọ̀dà Fọlá olórí ibú táwọn lọ kú lásìkò yìí?
Kí wá ló dùn?
Ẹ ṣé ó yẹ kí wọ́n kú sí? Ṣé irú ìgbà yìí ló yẹ kí wọ́n kú?
Ikú wọn náà dáa. Kò yẹ.
Ẹ lásìkò tí wọ́n ti sọ pé wọ́n ti ka wíìlì o, àbí wọn náà kọ́ ló sọ tó ń sì ní ẹ kówó fún mi o, kọ́ sì kówó mi lé mi lọ́wọ́ kí mọ́ bá tèmi lọ. Àwọn tún ní àwọn tún kú, owó ti rí dìlé báyìí, owó wà lókè, owó wà lókè kò délẹ̀, owó wà láàrin méjì, ó wà ń mì lògbólógbò báyìí. Ẹ jọ bóòlù mi ò ṣèṣe gbogbo gbèsè tèmi ti jẹ dowó, kí ni mo fẹ́ ṣe sán? Ah, ta ni wọ́n wà ro tèmi fún tèmi ta? Mo jẹ gbèsè dowó, ṣé nǹkan kékeré ló rò pé ó kọlù mí ni? Ẹ kíyàn ti rò pé yóò rí 1 million gbà, owó tí mo ti ná ń bẹ̀ tá a bá ṣe àtìlẹ́ àtọ̀nà gbogbo rẹ̀ jẹ́ 170,000.
Ẹ
Ibo ni wàá ti rí?
Bọ̀dá Dẹjọ́.
Bó mo ṣe fẹ́ ṣiṣẹ́ rówó?
Bọ̀dá Dẹjọ́.
Tèmi mọ̀ bá mi o.
Bọ̀dá Dẹjọ́.
Gbogbo owó sunkún kú ni. Èmi mo wí bẹ́ẹ̀.
Ah, Bọ̀dá Dẹjọ́.
Èmi kò sunkún tí kú ni.
Bọ̀dá Dẹjọ́. Bọ̀dá Dẹjọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe. Ẹ wo ẹni tí ó kunu léyìí ó pọ̀ o. Kọfẹ́ mi 1 million tèmi kí mo bá tèmi lọ ni o. Bí bẹ́ẹ̀ kọ́, ìwọ gan ọlọ́mọdé òfin kú ṣe fàjẹ́ o.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ̀rọ lọ́wọ́ ò ní jẹ́ mọ́ tàká mọ́ tàká òfò. Ìwọ náà kan ló dálẹ̀. Wọ́n ń yí ọrùn ń sìn, ó yí ọrùn bí ọrùn àkùkọ, mọ́ tàká òfò. Ó wá ló ń kẹ́ sẹ́tẹ̀mí náà bá mi? Gbogbo ó jọ sunkún kú ni. Ìmọ̀ mi tí n ti fẹ́ rówó báyìí. Ah, orí mi mọ̀ fìyà jẹ mí o. Kí n sì ti mọ̀ kí n ti gbowó ìlọ́wọ́ wọn kẹ́hìn tó fẹ́ kú tó kú. Ah, ó dáa.
You're always there?
Èmi ni, sir.
Okay, máa wọlé bọ̀.
Ẹ káàbọ̀ sir.
Yeah, ẹni tán báwo ni? No, have your seat. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ẹnìtàn.
Sir?
Sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Mi mọ nǹkan tí mo lè fi explain ẹ̀. But let me put it this way.
Okay.
I'm sure kò mọ nǹkan tó ń pè lápáta.
Yes, very well.
Good. Ó dẹ̀ mọ nǹkan tó ń pè lẹ́yìn.
Yes, ma'am.
Mo like ẹ bẹ́ẹ̀. So jẹ́ kí wọ́n á bi any question.
Okay.
Tí èèyàn bá mú ẹyin tó wá là mọ́ àpáta,
Ah.
kí ló fi kù máa ṣẹlẹ̀?
Ìyẹn ò ní tàbí ṣùgbọ́n ẹyin yíyẹn máa rún jégéjégé ni.
Okay. Inú mi dùn pé òye ọ̀rọ̀ mi ti ń yé ẹ. Mo kọ yàbá yẹn, ibẹ̀ gangan kọ́ ni mo lọ. Sórí mo fẹ́ ṣe nǹkan kan ni. As a matter of fact, mi ò tí ì really sọ fáwọn èèyàn púpọ̀. As a matter of fact, olórí ẹbí is not even aware. But àwọn ọ̀rẹ́ mi bíi méjì mẹ́ta wọ́n ti mọ̀.
Okay.
Tí bá rántí àwọn nǹkan tí mo ti put in place, okay? Mo ti get all. Mo ti get caterer, yeah. Mo ti sanwó ọtí. Then àwọn tó máa decorate all yẹn, mo ti get wọn.
Okay.
And mo ti mú date, November 4th.
Okay, sir. Ah ah ah, Uncle Favour, ẹ má sọ fún mi pé ẹ̀yin nìkan fẹ́ dá òkú dáadé ṣe.
Kò ń ṣòkú dádì ni mo fẹ́ ṣe.
Okay.
Mo fẹ́ ṣe introduction ni.
Wow, that's so good. That is good news.
Yes. Yes.
Then who is the lucky girl?
The lucky girl.
Yes.
You are the lucky girl.
Ìwọ ẹni tó ní lọ́kì gan wọn. Yeah, ọmọ mo kàn rò ó ni pé tí bá ní kí n bó tẹ̀ jẹ́ pé ọmọ ọ̀dọ́ wa ní ẹ́, pé o ò já mọ́ nǹkan kan. But mo kàn feel pé tí bá ti ń pẹ́ lára ọṣẹ, ó yẹ kó dọṣẹ ni. Truly, ọmọ lẹ́lẹ̀ ni ẹ́. But mo feel pé kò sí nǹkan tó bad tá a bá gbé ẹ sórí bed ká ní ká upgrade life ẹ, àbí kí ló feel? Because mi ò kàn fẹ́ kí ìyà yẹn jẹ́ gbé bẹ́ẹ̀. After all, o ti serve her for years. Then mo dẹ̀ feel pé o dẹ̀ mọ̀ pé èmi náà mi ò ń ṣọmọ ọkùnrin tó like obìnrin báyẹn, àbí orí mi pẹ̀lú obìnrin rí?
Yes, sir.
Yes.
Ah, no.
Ẹhẹ́n, ṣé dẹ̀ mọ̀ pé tọmọbìnrin bá ti dé stage kan in life, ó máa ń tó kó settle down. Mo dẹ̀ rò pé since tí mo really like obìnrin bẹ́ẹ̀ tí mo dẹ̀ kó wọ́n náà ká kàn dẹ́ kọ̀ mọ́ tọ́ like ká upgrade life ẹ.
Ah, Uncle Favour, Uncle Favour.
Mo fẹ́ help life ẹ ni.
Ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ rí yẹn, nǹkan tó dáa ni o, kò ń ṣèrò burúkú rárá. But ẹ mọ nǹkan tó wà ń bẹ̀. Èmi ò lè fit yín. No.
Ó ṣe fìyẹn lẹ̀ fẹ́mi kémi decide bóyá o fit àbò fit.
Ẹ mọ̀ pé lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ kí èmi náà wá yá ọ̀rọ̀ yín yẹn lọ ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣé rí, téèyàn bá mú eyín tòótọ́, kò tún ṣe ẹyin awó kó wá lọ jẹ́ ẹyin ẹdìyẹ, kéèyàn mú kéèyàn fi lu àpáta. Ṣé mo pé ó máa ń rún jégéjégé ni? Àtòun àtominú ẹ̀, ó máa ń rún jégéjégé ni. Èmi ò lè fit yín. Ẹ jọ̀ọ́ náà.
Ẹnìtàn,
Sá.
tí n bá get ẹ dáadáa, ò ń reject offer mi sí ẹ.
No, no, sir. Mo kàn sọ fún yín pé ṣé mo pé èmi ò lè fit yín. Mi ì fit yín fún nǹkan tẹ́ fẹ́ yẹn ni.
Ó ti yé mi.
Okay.
Ṣorí mo ní kí n pọ́n ilé tẹ́lẹ̀ ni pé kí n rò pé bóyá èèyàn ni ẹ́, ẹni tó ń pọ́nlé ni ẹ́. Mo ṣe choose láti apply option A fún ẹ. But nísìnyí mo ti rí pé ó dà pé option B yẹn òun ló máa fit ẹ.
Kí ló ṣan bí?
Mo fẹ́ mọ option B àbí?
Mariam, Ọlọ́run, ó ti sú mi.
Ẹni ìtàn, má sunkún mọ́.
Mi mọ nǹkan tí mo lè ṣe. Ó ti sú mi.
Ẹni ìtàn, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, olórí ẹbí ni mo rò pé bóyá kó wá wá lọ. Kó lọ ṣàlàyé gbogbo nǹkan tó wà ńlẹ̀ fún wọn. Àwọn nìkan ló lè dá sí i o, wọ́n máa kàn pàṣẹ fún ni, ó dẹ̀ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. O ní láti ké mọ́.
Mariam ò mọ nǹkan kan. Mi mọ́lé olórí ẹbí.
Ah!
Mi mọ ibi tó ń gbé.
Ah, ah, ah.
Kódà gan, mi ní fóònù nọ́mbà wọn lọ́wọ́.
Ah, wàhálà ṣẹ̀ṣẹ̀ wá dé báyìí. Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ìwọ máa ní láti wà níbí báyìí. Torí orú ẹni tó lè fẹ́ rape ẹ, kò sí nǹkan tí ò lè ṣe fún ẹ tó bá lọ sínú ilé yẹn.
Mo mọ.
Ah, ẹ̀yin, bóyá tó bá di lọ́la, kémi wá bọ̀dà Dẹ̀jọ́ lọ.
Okay.
Kí ló fa ìdí àbèrè àdírẹ́sì olórí ẹbí lọ́wọ́ wọn. Tó bá fún mi, nígbà yẹn, a wá lè lọ sọ́dọ̀ wọn. Torí àwọn nǹkan náà mo mọ̀ wípé wọ́n lè bá wa dá sọ́rọ̀ tó wà nílẹ̀. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, ṣó ti gbọ́? Má sunkún mọ́.
Ṣé.
Ẹ́ gbómi ẹkún ẹ̀mí, Ọlọ́run ní sọ̀rọ̀ ẹlẹ́kún, ṣùgbọ́n mo kémi kì í fẹ́ rẹ́kún lójú ẹ̀, ṣó ti gbọ́? Pẹ̀lú ọ̀rẹ́ mi, jẹ́ ká wọlé lọ. Ẹ́ má kì í mọ́ o, má kì í mọ́ o. Egbére lèmi mọ̀ tó máa ń wà mí lójú.
Orí wo bí rere gbé mi dé láyé tí mo wà.
Kẹ́kùn mi máa dalẹ̀, káyọ̀ mi tó dé.
Sọ mí dojúlówó ọmọ. Wọ́n lọ́jà ayé ń ta wàràwàrà.
Ìwọ, ó máa ní gut gan-an.
Mo bá wọn bá wọn rere jẹ láyé.
Sọ̀rọ̀ ṣe láàárín mi àti ọlọ́pẹ̀ wọn. So, ìgbà tó wá pè wọ́n ṣọ́fẹ́ náà mi ni. No, like, is he going to beat me in my father's house? Because kò yé mi. Ẹ sà, ó ti ẹ̀dá tó pè yín wá. Mi ò ní ìdá tí máa pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ because wọ́n ní pé ọmọdé ò kì í kéré nídìí nǹkan bàbá ẹ̀. This is my father's house. My father's property. And I feel mo ní every right sí. Mo feel pé ó yẹ kí a tó gbọ́ ẹlẹ́sìn kàṣà. Now, ẹ̀gbọ́n mi ti kú. Èmi nìkan ló kù.
Which means gbogbo nǹkan tó wà lẹ́yìn mi nìkan ni mo wà entitled sí. Ṣẹ̀wárí wèrè mi mọ whatever tó lè wà sọ fún mi mẹjọ wèrè tó lè wà rò fún yín, but mo ní pé kí n kàn ṣe lóore ni na ó ṣe máa possible like daddy mi dẹ̀ máa ní pọ́n dẹ̀ will gbogbo properties on fún ilé ẹ̀yin náà dẹ̀ máa support ẹ̀, kò possible now. Mo dẹ̀ rúpò ké well, ó ti serve wa, kí n dẹ̀ ṣàánú ẹ̀, kí n kàn fẹ́ kí n máa bá kí n máa nà, kí n máa kó bò, kí n máa ṣoríṣiríṣi. Ó tán. Wèrè dẹ̀ ń ṣe bí orí burúkú, ṣe bí àǹkan kan jẹun lágbárí òun sí ìṣó fẹ́ gbọ́ mi. Tí bá bẹ̀rẹ̀ sí ní kó bọ̀ ẹ̀, kí tí ẹ má gbé ni mò ń ṣe fún ẹ o. Mi ò fẹ́ kó jìyà gbé ni. Tí bá bẹ̀rẹ̀ sí ní kó bọ̀ ẹ̀, tí mò ń kó bọ̀ ẹ̀, tí mò ń kó bọ̀ ẹ̀ gidigidi, wàláì ẹ sà, tí oṣù 2 àwọn fi pé tọmọ yóò bá lóyún, kó pè mí lọ́mọ àlè. So what are you saying? Kí ló ṣe é?
Òwe gbẹ́nu ẹ sọ̀hún. Ọ̀rọ̀ rírùn rírùn wo ló kàn tẹ́ ń sọ lẹ́nu báyìí? Ó mà dùn mí pé èkejì ẹ mà ti kú o. Labalábá ẹ̀ ń pèrè ẹ̀ lẹ́yẹ. Èṣí o. Wọ́n mú àlè lásán játijàti. Ìwọ náà ń pèrè ẹ léèyàn. Ìwọ mú àlè lásán lásán játijàti kejì ajá yìí.
Èmi ọmọ àlè?
Ó tì.
Ilé àbá mi.
Wàá gbọ́. Ìbá ṣe pé kejì ẹ wà láàyè lọ́jọ́ tòní kóun náà fi ti ara ẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìbá dáa. But on behalf of your father, I will tell you the real truth today. That you are a bastard.
Kí ni mo fẹ́ sọ? Ẹ káàbọ̀, ẹ kúlé.
Bọ́lá, ṣó mọ̀ pé tiẹ̀ ò tí bàjẹ́?
Ah, má jẹ́ kí tèmi bàjẹ́.
Tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ah,
Now, sórí Ọlọ́run tó fẹ́ tú àṣírí ẹ̀ fún mi ló ní ká lọ ṣe family visa torí kwaya pé ká ṣe DNA. So àwọn ọmọ méjèèjì tó ló bí fún mi tó ti ń pè láwọn ọmọ mi látọdún, so ọmọ àlè ni wọ́n.
Jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́ má bínú, mi mọ̀ mọ̀ ṣe òwe mi náà. Ìgbà tá a ṣe test tó sọ pé wọ́n ló ní low sperm count, adé tí ń dàgbà ló mọ̀ pé kí wọ́n gbọ́n dá sí i. Ní jọ̀ọ́ gbé wọn.
Lọ́nà yẹ a ṣe test. So wọ́n dẹ̀ recommend àwọn oògùn kan fún mi, wọ́n ní kí n máa lò.
Oògùn yẹn ò ṣiṣẹ́, kò ṣiṣẹ́.
So àwọn oògùn tí mo lò yẹn ò ṣiṣẹ́. So mo ti nurse àwọn ọmọ àlè all along. Now sọ fún mi, ta ni bàbá tó bí àwọn ọmọ yẹn?
Mo dáràn.
Ó dáràn ló bímọ fún.
Akpan.
Akpan wo?
Ìjọ Akpan kan náà.
Akpan gate man mi. Okay, now nínú àwọn ọmọ méjèèjì, èwo ni o bí fún Akpan nínú ẹ̀? Ṣé Favour ni àbí Fọlá?
Ẹ ah ah, ọkọ mi jọ, méjèèjì ni, méjèèjì ni mo bí fún wọ́n. Kò mọ̀ pé mo lóyún débi pé mo bímọ fún un. Ẹ mi sílẹ̀ jọ.
Ẹ̀yin obìnrin burú o. So o lè ṣerú nǹkan báyìí?
No.
O dẹ̀ keep secret bẹ́ẹ̀ yẹn for years.
Má bínú, ọkọ mi jọ, má bínú, kò kúkú mọ̀ tá a ṣe ló kú òrùn kò mọ̀. Jọ yẹ wọ́n pẹ́ mo dáràn, ibo mo fẹ́ wọ̀ yẹ.
Wo, ṣé pẹ̀lú irú ìhà tí èmi àti brother mi kọ síra wa, ìwọ náà believe pé will tán wá kà fún yín lọ́jọ́ yẹn ó lè genuine? Ọpọlọ ẹ dọ́ta débi pé o expect pé brother mi á kú, kò dẹ̀ ní fún mi ní nǹkan kan, á dẹ̀ máa pín 1 million kan gate man.
Well, for starters, for your information, jẹ́ kí n sọ fún ẹ, 1 million kọ́ ló fún gateman ẹ o. He gave him ₦10 million. Gateman yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣó wá rí ọmọ ọ̀dọ̀ tẹ́yìn kàkún ọmọ ọ̀dọ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run ó ti sọ́dọ̀ ọmọ báyìí. Ìwọ ọmọ àlè lásánlàsàn tó wá ń pera ẹ ní ọmọ tó tẹ̀ fẹ́ sọ́ra ẹ dọmọ yìí. Wọlé dáadáa, wo gbogbo àyíká yìí rè é pínni lásán tó yọ pàǹdọ̀rọ̀ bó ti wò yọmọ kò tọ́ sí ẹ o. Wọ́n tẹ̀ tún wá ṣe dẹmọ́, wọ́n ṣe dẹmọ́ fún yín. Wọ́n ní ìwọ àtẹ̀gbọ́n ẹ o, ẹ mú nǹkan kan o nínú ogún o, kẹ ẹ lówó o, dípò kẹ dẹ̀ sótó kẹ tẹ̀ ṣe bí ọmọ gidi. Ẹ kàn ń hùwà ọmọ àlè tó wà ń kún yín yẹn náà síwájú àti síwájú ni. Ìwọ ń sọ̀rọ̀, òun wà tọ́ sí mi lára. Bàbá àpèyìn tẹ́jọ́ lẹ́nu ẹ̀. Wo, máa jẹ gbádùn bó ti wẹ́ o. Máa jẹ gbádùn ilé bó ṣe wẹ, gbogbo ibi tó bá wà, gbogbo kọ̀rọ̀ ilé pátákó síbi tó lè rìn sí. Màá lọ organize àwọn security details. They will take good care of you. Èèrà kan ò gbọ́dọ̀ mì ẹ́. Mo lásán lásán. Èyí lọ́jọ́ ọkùn ẹni. You're welcome. Fara balẹ̀, kò sí nǹkan kan tó máa mi ẹ́ léyìí. No! No! Kí n dání dání.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire. Kẹ́kùn mi máa dalẹ̀, káyọ̀ mi tó dé, sọ mi dojúlówó ọmọ. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Ìwọ orí mi o.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Orí wo bí rere gbé mi dé láyé tí mo wà.
Kẹ́kùn mi máa dalẹ̀, káyọ̀ mi tó dé, sọ mi dojúlówó ọmọ.
Sọ mí dojúlówó ọmọ.
Wọ́n lọ́jà ayé ń ta wàràwàrà, mo bá wọn ná, jẹ́ ń rere jẹ láyé.
Mo bá wọn náà.
Bó di dandan kí n jìyà kí n tó jọrọ̀, mi ò fẹ́ yìí tó máa pẹ́ títí.
Ọlọ́run
Ẹ̀rín ń bẹ́ lẹ́nu mi ó ń bẹ́ tó lè tilẹ̀kùn ẹkún pátá.
ẹ̀rín tó tó lè tilẹ̀kùn ẹkún ara
Ara ń bẹ́ nínú mi ó tó lè pàṣẹ bí ọba o, ọba aládé, sọ mí dojúlówó ọmọ. Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Orí mi gbé mi débi ayọ̀.
Orí wo bí rere gbé mi dé, ẹsẹ̀ mi rárìnà kò ire.
Má jẹ́ jìyà dalẹ́ kó tó di pọ̀rọ̀ jáde Ọlọ́run.
Kẹ́kùn mi máa dalẹ̀, káyọ̀ mi tó dé, sọ mí dojúlówó ọmọ.